Kú àpérò, ẹ rọra o ní gbogbo ibi tí ọwọ́jà ìrìnsẹ̀ wà tó dé lónìí ní àtúntìbọ́ sórí ètò Ojúkojú nínú òṣèlú. Èèyàn ara lé, báwo ni ilé ìjọsìn ṣe rí lónìí? Ṣe ìrántí àdúrà fórílẹ̀-èdè Nàìjíríà kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọdún 2022 ọmọ nǹkan sẹ̀ ńlẹ̀. Eléyìí ni mo fi wọlé sórí ètò Ká Sálàyé lónìí. Aláàrò mẹ́ta wò má gbọ́dọ̀ dọ̀bẹ̀ nù. Ẹ̀yin ará lé, èmi àti ẹnì kejì mi tàjọ wà nílé agodo, ẹ bá kára ilé pọ́n káàsán. Adéjọkẹ́ Bákàrè ń kí yín náà.
Ẹ máa káàsán ní gbogbo ibi tí ẹ ti ń wò mí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri gbogbo àgbáńlá ayé. A máa tún kó àmójúbà Sunday míì nínú oṣù kọkànlá kẹ́rẹ́kẹ́rẹ́ ọdún 2022 náà parí náà nìyẹn. Ẹ ṣé ẹ ti múra àwọn owó tẹ́ ẹ ná kù sínú ilé? Ṣé ẹ ti múra àti ná èyí tí ẹ bá ná tán, ẹ máa kó lọ sí báǹkì, ó ti ń yá nìyẹn. Ìjọba la múni mágbára, àwọn náà ní gbogbo agbára, wọ́n ní ká máa ná èyí tó wà nílẹ̀. Àkókò lówó ọ̀hún náà lọ́wọ́ tẹ́lẹ̀ náà, à ń gbìyànjú ni, ṣùgbọ́n Ọlọ́run á kú ṣàánú wa. Ààyò bẹ́ẹ̀ náà lè bí o pa wá. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín tá a pè ní Ojúkojú nínú òṣèlú. Yọ̀mí Ọmọláyọ̀dé lórúkọ mi, ẹ máa bá wa ká lọ.
Àákúyànnàná ọ̀rọ̀ náà ni ẹni ká ṣàlàyé ọ̀rọ̀ kó lè yẹra wa. Ẹ wá dákun, ẹ bá wa nǹkan fìdílé nínú ilé o, nítorí ní ọjọ́ ìsinmi bẹ́ẹ̀ ṣe fẹ̀yìntì tẹ́ ń jẹ̀rẹ̀sì lẹ́yìn tẹ́ parí ẹ̀ tẹ́ dé láti ilé ìjọsìn àbí ẹ̀ sì ń lọ mọ́ṣáláṣí náà ní tẹ́ dé ẹ̀ lásàlátù ni mo gbìyànjú láti sọ. Ẹ bá wá nǹkan fìdílé kẹfẹ̀yìntì, ẹlẹ́rìndòdò tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ̀yà máa yọ sọ́fun ní fẹ̀rẹ̀ǹjọ́gí. Bẹ́ẹ̀ ni kẹ́ ṣe máa ṣe, nítorí ibi tó orílẹ̀-èdè Nàìjíríà dé lọ́wọ́ tá a wà yìí, ìkíní àdúrà, ìkejì ká fura ká sì kíyèsára, ìkẹta káwa náà wá gbìyànjú láti kíni ká ṣe tó tọ́, ká rìn lọ́nà tó tọ́ láti ọ̀nà tí ó yẹ. Láwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri láwọn orílẹ̀-èdè Nàìjíríà náà, ìwé ìròyìn àti rí pé ìpolongo ìbò wọn ti fi ń ṣèfilọ́lẹ̀ ẹ̀bẹ̀ ń tán ju òkúta sókè, wọn náà lẹ́nikẹ́ni lókúta, ṣùgbọ́n ṣáà ń ju òkúta sókè. Hey, hey, hey. Ó di yankuri duala, yankuri duala.
Ọlọ́run á ṣàánú wa.
Àbí o.
Wọ́n ní bí Sunday ó ti rí Láti ń Friday la ti mọ̀.
Saturday. Friday gan la ti mọ̀.
Òwe nìyẹn jẹ́ fún gbogbo wa gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ìjọba, gẹ́gẹ́ bí àwọn adupò ṣòṣèlú, gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú, gẹ́gẹ́ bí ọkùnrin àti obìnrin, gẹ́gẹ́ bí àwọn àlejò tó tún wà pẹ̀lú wa lórílẹ̀-èdè Nàìjíríà náà, torí pé bí ìlú bá tòrò làwọn náà á rí ibi gbé. Àpẹẹrẹ ńlá ló jẹ́ fún wa. Wọn ò jù kò fún yàn, ṣùgbọ́n wọ́n ń jù sókè. Ìrètí ni pé tó bá jù kò sókè, ó ṣeé ṣe kó jábọ́ sórí ẹnìkan sálẹ̀.
Ẹni tó jù ú.
Ó lè má jábọ́ sórí ẹni tó jù nù, ó lè jẹ́ ẹni tó Ó lè yẹrí tiẹ̀.
Tó yẹrí. Ó lè tiẹ̀ ṣá.
Torí òun ló jù Ṣùgbọ́n torí ẹni jù, ó lè jẹ́ pé kàn jù síwájú ni, kó má jẹ́ pé kankan orí ẹ̀ ló. So ó yẹ ká máa wò pé kí ló fẹ́ ṣẹlẹ̀, ṣáàbò wà, ṣé ẹni tó ń jù lọ sókè, ṣé inú ò níbi lọ́jọ́ kan kó kàn fẹ́ jù lù fẹ́ jù lù yàn?
Kó jù sẹ́lòmíì, kó jù lẹ́lòmíì.
Ó gbà kíyèsí, a gbọ́dọ̀ kíyèsára. Ibi tá a ti bẹ̀rẹ̀ yìí ò dáa. Kò dáa.
Lọ́dọ̀ kí wọ́n àti bẹ̀rẹ̀ náà gbọ́n náà láti ń rí àwọn kùdìẹ̀kudiẹ níbi ìpolongo tó ń ṣe.
kò bójúmu tó dáadáa, kò bójúmu tó dáadáa tó.
Nǹkan táwọn kan tẹ̀ sọ wọ́n ní pé kò tán jù sókè àbí wọ́n ṣe ń lọ dojúkọ àwọn tí wọ́n ń ṣèpolongo káàkiri, pé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn kan ni wọ́n ṣagbátẹrù ẹ̀, torí tó tún fẹ́ farapa tó fẹ́ farapẹ́ nípínlẹ̀ Èkìtì, tí wọ́n ní kíákíá o, ọlọ́pàá ti gba ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkìtì kan. Lẹ́yìn gbà nascent democracy, tá à ń gbọ́ nascent democracy, ìṣeré dàbí pé àwọn èèyàn wọ́n àwọn aṣòfin bí kán fò gànà wọlé, àbí kán fò gànà jáde, àbí kán léwọ́ ẹ̀ṣẹ́, àbí kán jí àpá àṣẹ ilé ìgbìmọ̀ aṣòfin kan gbé sá lọ.
Wọlé.
Ṣùgbọ́n sì ń láwọn jàǹdùkú, wọn àwọn ọlọ́pàá kẹ́fí pé àwọn jàǹdùkú wọ́n fẹ́ lọ kógun jà ilé ìgbìmọ̀ aṣòfin. Kíá ọlọ́pàá ta mọ́ra pé ẹ̀yin òṣìṣẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin, etí yín mélòó?
Tilẹ̀kùn pálapàla ìlú apàlà.
Ìlú apàlà.
Ó pọ̀ nù òṣèlú wa. Ó dẹ̀ yẹ kójú kó máa tì wá. Mo wà nínú àpéjọpọ̀ kan níbi ijọ́ 3 sẹ́yìn, à ń try àti wo ìdojúkọ ilẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ ẹ̀ka West Africa tá a wà yìí. Àwọn èèyàn kan, mo dẹ̀ ráwọn gbólóhùn táwọn èèyàn dì mú bẹ́ẹ̀ pé gbólóhùn táwọn èèyàn dì mú bẹ́ẹ̀ àti take home gbogbo wa ni pé if Nigeria can get it right, other part of the West Africa and the Africa as a whole will fall in. Tá a bá ti get ẹ̀ dáadáa, torí pé àwa àwòkọ́ṣe, àwa ni giant of Africa. A sọ̀rọ̀ níbẹ̀ nípa ECOWAS, iṣẹ́ wo ni wọ́n ń ṣe? ECOWAS tá à ń sọ̀rọ̀ ẹ̀ lẹ́nu yìí sìn, òun lẹ̀ ká wa tá a wà ní West ń báyìí, bíi 15 countries ló wà bẹ́ẹ̀, and láti 1975 náà ti bẹ̀rẹ̀ operation.
Kí ni wọ́n ń ṣe? Ìdúkokò mọ́ ni wọ́n ń jùkò sókè. Àwọn ọlọ́pàá lọ ń take over Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ṣé àwọn ọlọ́pàá ló fẹ́ máa ṣòfin ni? Nǹkan kan ló ṣẹlẹ̀ tí nǹkan kan fi ṣẹlẹ̀. Speaker tó wà ń bẹ̀, ó jẹ́ pé Ọlọ́run, wọ́n fẹ́ yan olórí míì.
Olórí míì.
Àwọn olórí yíyàn tẹ́lẹ̀ máa yàn ní àwọn 26 àbí nǹkan kan ló wà nílé ìgbìmọ̀ aṣòfin.
Ìgbìmọ̀ aṣòfin.
Inú àwọn bíi 26 tó wà ń bẹ̀, 26 tó wà ń bẹ̀, tí mi ò bá ṣe kán múyàn kan nú wọn, ó ti ní bá ṣe ń tò. Ẹkùn mẹ́ta ní Èkìtì ní. Wọ́n ní Central, wọ́n ní South, wọ́n dẹ̀ ní East. Náà ọdún mẹ́ta tán nìyẹn.
Central, West, East.
East. Governor ti wá ń bì kan, deputy ti wá ń bì kan, bó ṣe máa ń sábà pín nìyẹn ní kí speaker kó dẹ̀ wá ní ẹ̀ka kẹta.
láti míì.
So bóyá SSG, secretary, á wá wá síbi tí ibi tí deputy ti wá, torí pé ipò deputy fẹ́ fúyẹ́, ó fẹ́ fúyẹ́, ipò deputy ó máa ń sábà máa ń fúyẹ́.
Fúyẹ́ gan.
So wọ́n lè fi SSG síbẹ̀. Bó ṣe máa ń tò nìyẹn. Ẹ̀tọ́ ni wọ́n bá ní kán díje láàrin èèyàn méjì, láàrin arábìnrin Fúnmiláyọ̀ Adélùgbà àti láti Ẹ̀mùrẹ́ Èkìtì àti Àríbíṣọ̀gán.
Fúnmiláyọ̀ láti Ẹ̀mùrẹ́ Èkìtì àti Àríbíṣọ̀gán.
Ẹnìkan dẹ̀ ti jáwé olúborí nìyẹn, kò gbàjà. Mo gbọ́ pé àwọn kan, àwọn ẹ̀ka kan, arábìnrin Fúnmiláyọ̀ ni wọ́n fẹ́ kó wọlé. Nígbà tí kádàrá ò dẹ̀ ṣe lóore, bóyá wọ́n dẹ̀ dọ́gbọ́n kan sí ni, ṣùgbọ́n tí ó bá ti rí bẹ́ẹ̀ yẹn,
Ọ̀nà ìdásí wọ́n dìbò kan mú 15, 15.
Ó ti tán.
Ọkà ń bẹ̀ ni.
Tó yẹ pé gbogbo wọn fẹ́ ṣèlú ni, gbogbo èèyàn lórí kò gbàjà. Táwọn kan bá kóra wọn jọ pé àwọn fẹ́ dábẹ̀ ẹrú, pé ọlọ́pàá ń gbá bẹ̀, wọn fẹ́ lọ síwájú, gómìnà ṣẹ̀ dé ni.
Nǹkan tí mò ń sọ gan nìyẹn.
Wọn gbọ́dọ̀ wá sọ gómìnà lẹ́nu.
Àwọn ti wà ń bẹ̀ tẹ́lẹ̀.
Àwọn ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, kò yẹ kó jẹ́ tuntun, ó yẹ kó ti mọwọ́ system yẹn. Kádàrá ò dẹ̀ ṣẹni tí bí lóore nìyẹn, kó dúró fúngbà díẹ̀, ìbò tó fẹ́ yá, bóyá tápò tí ìbò gbé, tó bá gbé, tó tún wọlé gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ Ilé Ìgbìmọ̀ Aṣòfin, á dẹ̀ díje. Káyọ̀ wá ṣe bá ṣe ń ṣe yìí.
Ntẹ́mi tiẹ̀ sọ níbẹ̀ lórí ètí mi sọ níbẹ̀ ni pé obìnrin ni mí, kì í ṣe pé bóyá mo fẹ́ kóbìnrin náà ní kinní, ṣùgbọ́n bóyá àwọn tó ń fẹ́ lọ jà ń bẹ̀, ó lè ṣeéṣe kó jẹ́ pé ìkankan nínú méjèèjì yìí wọn mọ̀ ń pẹ̀ kó jẹ́ pé àwọn gbọ̀rọ̀ mi dẹlẹ́rù.
Wọn mọ̀ ń pa ẹ̀. Ó ṣe kó jẹ́ àwọn ọmọlẹ́yìn wọn. Àwọn aṣagbátẹrù wọn.
Àṣàgbàtẹrù, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé tí kan bá látẹkùn kan, kélé wá látẹkùn kan, kíkan látẹkùn kan, bóyá tó wá wá láti ẹkùn tí wọ́n rò pé yẹ kóbìnrin òun ló yẹ kó wà ń bẹ̀, ẹ̀yẹ Ìmùrẹ́ Èkìtì àbíbo náà pé bóyá àwọn tó ń rò pé yẹ kó òun ló wà ń bẹ̀, náà wá dìde, bóyá àwọn agbátẹrù ọ̀kó jẹ́ pọ̀n tó kàn fẹ́ sọ arábìnrin Fúnmiláyọ̀ Lẹ́nu Ọ̀nàrẹ́bù Fúnmiláyọ̀ lẹ́nu, a lè sọ gẹ́gẹ́ bí nǹkan tí mo ti sọ ṣáájú ní ètò kan tá a ti ṣe sẹ́yìn.
Pínpín ni. Bóyá àwọn náà dìde pé káwọn bẹ̀rẹ̀ sí lọ gbèjà ẹ̀. lẹ́nu.
Mo ní kò fàjà.
Kò síjà bẹ́ẹ̀.
Lọ́bì lọ́kòkó ni.
Bẹ́ẹ̀ ni.
Yàtọ̀ sí pé tó bá dìgbà míì o, bóyá kádàrá ṣe lóore, káwọn náà gbìyànjú nínú ìbò obìnrin tó ń bọ̀, ìdìbò tó ń bọ̀ yìí tó fẹ́ ṣe, kájẹ́ kóbìnrin pọ̀ lè gbìmọ̀ wọ́n á lè ti ara Ìyẹn tí wọ́n bá fi ẹ̀yìn kí náà tó ń pè náà, àbòsí sí pé tó bá rẹ̀ pé kí ni ìwọ nìkan ló wà ń bẹ̀ ni, ó ti múra jù, báwo ni tiẹ̀ ṣe jẹ́ kí ni tó bá fi sí i.
Bẹ́ẹ̀ ni, so wọ́n á lè rí pé wọ́n á lè rátì lẹ́yìn. Àbòsí sí, bẹ́ẹ̀ ni. Bí òde sóbìnrin bẹ́ẹ̀ náà, àwọn náà lè ṣe dáadáa sáwọn ọkùnrin tó wà níbẹ̀.
Òun náà ní lọ́bì lọ́kòkó tí mo tún lè fi kún
Torí tó bá tó bá ti wà ńbẹ̀ ní iléèwé yunifásitì Èkó ń sìn àti róbìnrin gẹ́gẹ́ bí olórí lákọ̀ọ́kọ́ tí ò tẹ̀ dé tẹ́ni tí ò dé bẹ́ẹ̀ rí. Bákan nírú bàbá yẹn ṣe rìn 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 tó débẹ̀, àwọn ọkùnrin ló ṣàwárí, ló dìbò fún.
Tó fi débẹ̀.
Gbogbo àwọn tó jẹ́ gbákejì lọ́tún, gbákejì lósì, ọkùnrin ni gbogbo wọn. Bí ò bá níwà kó ṣe dáadáa, kò lè débẹ̀. Ẹnìkan ṣègbè lẹ́yìn fún, ẹnìkan ò ṣègbè lẹ́yìn fún, ó dáa ni.
Ó dáa ni.
Ó kójú òṣùwọ̀n ni, adẹ̀rà kọ́lẹ̀ iṣẹ́ tó ti ṣe. So tí àwọn náà bá padà wá, kán ṣe dáadáa sáwọn ọkùnrin tó wà ńbẹ̀. Tó bá ṣe dáadáa, wọn á rátìlẹ́yìn.
Wọn á látìlẹ́yìn.
Àwọn náà sì débẹ̀.
Kí ló tiẹ̀ fà á tó fi jẹ́ pé tí àwọn èèyàn bá ti ń retí pé ipò ìtọ́ sáwọn, táwọn ò bá ti rí gbà, ohun tó dẹ́kun ni pé káwọn máa dàlúrú? Torí nígbà kan tá à ń gbọ́ àárín Ilé Ìgbìmọ̀ Aṣòfin làwọn kan ti ń léwọ́ ẹ̀ṣẹ̀, wọn wá léwọ́ ẹ̀ṣẹ̀ láàrin ara wọn mọ́ báyìí, àwọn akógun bọ̀ láti tàwa láti wá dáàrin wọn láti wá sọná sílé ni.
Nítorí ìṣẹ̀lẹ̀ tí mo rí tó wà ńbẹ̀ ni pé àwọn èèyàn ò sìn ìlú mọ́. Ó dàbí pé ìlú ló ń sìn wọ́n sìn.
Ìlú ló ń sìn wọ́n.
Then kò sí, àwọn èèyàn ò lead mọ́, àwọn èèyàn ń rule ni pé ohun tí mo fẹ́ leléyìí. Nígbà tó jẹ́ pé ipò ó ti di pé tó o bá ti débẹ̀, ilé owó ti dé, ọlá ti dé, owó àjẹbánu ìtó lé ohun tó yẹ ká ẹ fi 20 náírà ṣe, ẹ fọgọ́rùn náírà ṣe, ẹ máa káwọn òṣìṣẹ́ sẹ́yìn rẹpẹtẹ, wọ́n á tẹ̀lé yín káàkiri.
owó ti dé, Ó jẹ́ ẹ̀rọ ìgbà náà wà ní special assistant to the special assistant to the special assistant. Ẹ̀yàn kan ló máa ṣe lẹ́kùn fún Secretary.
Secretary tún gba secretary, Wọ́n gbà ẹ́ lákọ̀wé, ó tún gba kọ̀wé, akọ̀wé náà tún gba kọ̀wé.
Pé PA to PA to PA to Wọ́n wáṣẹ́ fúnra wọn.
Ibi tá a bá rọ̀ ara wa dé. Bọ̀ ká ní pé wọ́n lọ ń ṣiṣẹ́ gidi ń bẹ̀ ni pé ká ní pé wọ́n lọ ń sin ìlú ni, Kò ní máa sí yẹn. Nígbà tí wọ́n fi mínísítà ní interior báyìí, gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, olóyè Ràúfù Arẹ́gbẹ́ṣọlá, nígbà tí wọ́n fi jẹ mínísítà, ó kúrò níjọba kò pẹ́, ó wá travel.
Kò ní máa sí Arẹ́gbẹ́ṣọlá. Ọdún 8.
Ní bó ṣe wá dé báyìí, àwọn yẹn wá kóòlù wọn wá lọ pàdé ẹ̀ ní airport.
Wọ́n tún fi ṣe mínísítà.
Òyìnbó kan wá sórí Arise Television, ó ní kàn wò ó, ní kí ló ń dùn ún wọn, ó ní ká ní kọ́ pé wọ́n lọ ń ṣiṣẹ́ níbẹ̀ ni. Ó ní ẹ kó wò pé ọdún 8 lòun ò fi gbádùn ìyàwó àtọmọ òun, wọ́n tún wá fi òun sínú ìrìnàjò ọdún 4 míì.
Bóun ò ṣe mọ́ Àwọn
Kó yẹ kó lóun ò ṣe bọ̀ kí ṣe ìlú yìí.
Ọlọ́run òṣèlú Nàìjíríà lè ṣe bẹ́ẹ̀ láìláì.
Àfi pé ikú ló ń gbaṣọ lọ́rùn ewúrẹ́ lọ́rọ̀ wọn, wọ́n sábà máa wà bẹ́ẹ̀ náà ní.
Wọ́n tó kúrò ń bẹ́ẹ̀, wọ́n yà fẹ́ máa èyí tó bá kúrò gan tó wáyé pé kò lẹ́tọ̀ọ́ sí àyè yẹn mọ́, ó máa bó ṣe máa fi àwọn èèyàn ṣọ́ọ̀kì ẹ̀.
Bẹ́ẹ̀ ni, afọbajẹ á wá wà nílé.
àwọn èèyàn ṣọ́ọ̀kì ẹ̀. Á wá afọbajẹ, á wá tò wọ́n yíká.
Á wà nílé, á máa wá pàṣẹ.
Bó bá yẹ pé kò fẹ́ báyìí pé àìrọ̀ ọ̀gbẹ́ni ẹ̀ lè ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ káà náà ní ẹni bí àwọn ìpínlẹ̀ kan yẹ pé wọ́n mú gómìnà láti ibẹ̀, ó ti yẹ pé inú ìfinúfẹ̀dọ̀ fà síbẹ̀, ṣùgbọ́n gbogbo àwọn tó jẹ́ aṣojú lẹ́gbẹ̀mọ aṣòfin àgbà ni o, ti kékeré ni o, tìpínlẹ̀ ni o, tóbi kan SG ẹ àbí SSG lẹ́ ń pè é, òun ló yàn fún un.
Òun ló yan gbogbo ẹ̀.
Ní tó túmọ̀ sí pé àwọn tó ń tẹ̀lé òun gan wọn àti lè rí nǹkan kan ṣe báyìí, wọ́n káwọ́ bọ bẹ́ẹ̀ ni.
Wọn àti rí nǹkan kan. Á ṣáà máa wòran ni.
Ohun tí mò ń wò ní ọ̀rọ̀ àwọn olóṣèlú ni pé kan tó ń gba, tí PA ń gba PA, tí secretary ń gba secretary, SSG ń gba SSG, gbogbo wọn sanwó oṣù fún wọn.
Pátápátá.
Wọ́n gbà tó ti ń sanwó oṣù fáwọn yẹn tán níṣẹ́ gidi tán ń ṣe o, ju pé bóyá fẹ́ lọ́rùn bàbá ara rọ̀ báyìí pé ọ̀gá mi sà kíní kan sà, àwọn tó ń ṣiṣẹ́ lójú méjèèjì wọn rówó gbà.
Olówó gbà kẹ̀. Nísìnyí ẹ̀ náà nísìnyí wọ́n tẹ̀ tí wá pinnu pé kò tẹ̀ sí pé wọ́n ti pinnu pé kò sí owó fẹ́ nìkankan.
Olójú fá fún àwọn lecturer tó sanwó prorata. Kò sówó fẹ́ nìkankan. Ẹni tí ò bá ṣiṣẹ́ kan.
Pé owó oṣù 8 Ẹni tí ò bá ṣiṣẹ́ ò gbọ́dọ̀ gbowó.
Ohun tí mò ń sọ Bẹ́ẹ̀ ni, wọ́n gbowó.
Àwọn kan ò dẹ̀ ṣe nǹkan kan. Àwọn sì ń gba tiwọn. Owó tí wọn ò dín kò mẹ́hẹ.
À ń bàbọ̀ náà ni wọ́n ní àwòrán bọ̀rọ̀ bọ̀ eegun aláré ẹni ká ṣe eré kó dára. Ẹ jẹ́ ká délé agbára àfẹ́dátọ́mìnà tá bá padà dé, Ojúkojú má ṣe ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúkojú. Kí ló fà á tí kí ni ìdúnkòkò òfin wáyé ní ibi tí a fẹ́ gbé pẹ̀kẹ́lù? Àwọn náà ń dúnkòkò mọ́ra wọn, ẹgbẹ́ alátakò kan dúnkòkò mọ́ ẹgbẹ́ alátakò. Ká tó lọ sí ìdánudúró ráńpẹ́ àti mẹ́nubà tó ń ṣẹlẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin ọdún 2023 ló ń bọ̀ yìí. Lóríṣiríṣi ọ̀nà, oríṣiríṣi àrà òun ló ti ń jáde. A ní pé ìdí tí ìdúnkokò láàárín ẹgbẹ́ alátakò síra wọn, opposition síra wọn, kí lẹ rò pé ó fà á? A ti sọ ti tàkọ́kọ́, a ti fi tẹ̀kìtì ṣàpẹrẹ. Lẹ rò pé ó lè fà á pé agbára ló fà á ni, àbí ò tọ́ sí, èmi mo tọ́ sí, àbá àfẹ́ níbẹ̀?
Ọ̀rọ̀ Nàìjíríà àti pé òṣèlú tá à ń ṣe ní Nàìjíríà, mo máa ń sọ ní gbogbo bíi pé ó dàbí pé a ní fashion tiwa, a ní irúfẹ́ òṣèlú tá à ń ṣe tó yàtọ̀ bọ́n ṣe ń ṣe káàkiri àgbáńlá ayé. Ó yẹ ká máa kẹ́kọ̀ọ́, pàápàá jùlọ tá a bá wo òṣèlú tá à ń ṣe yìí sìn, òṣèlú Amẹ́ríkà ní bó jẹ́ pé ó tún ní fashion tiwa. Torí àwa Ó lẹ́dà tiwa, but tá a bá wo òṣèlú tá à ń ṣe yìí, òṣèlú àwọn Amẹ́ríkà, kì í ṣe àwọn tó fún wa lómìnira, torí àwọn tó lómìnira fún wa lómìnira, ó ní báwọn ṣe ń ṣe títí wọn.
Ó lẹ́dà tiwa.
But mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ lára Amẹ́ríkà yẹn àti ìlú tó fún wa ní òmìnira.
Òmìnira.
Bá a bá wo òṣèlú wa, ó ní fashion gẹ́gẹ́ bí mo ṣe sọ. Èmi ò mọ ohun tó máa ń fàjà tá a bá ti fẹ́ ṣòṣèlú wa. Níjọ́ tí a ti bẹ̀rẹ̀ 1999 yìí, òṣèlú alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì náà kò yàtọ̀ sí bá ṣe ń ṣe yìí, but eléyìí burú, bóyá torí pé ìwé ìròyìn àtàwọn ẹ̀rọ ayélujára ti wá pọ̀ lásìkò yìí tó ń fún wa láṣìírí ló jẹ́ kó pọ̀ jù ni, kò tí ì yé wa. Ìdúkokò mọ́ ni lágbájá ò gbọ́dọ̀ wá bí wá kàǹpé, lágbájá ò gbọ́dọ̀ dọ́hùn yẹn. Ìwé òfin gbà wá láyè pé alẹ́ tọ́ àti rìn síbikíbi tó bá wù wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn àkọ́kọ́. Ìwé òfin fún wa lẹ́yìn oore ọ̀fẹ́ láti sọ ohunkóhun tá a bá ti fẹ́ tí ò bá ti pọ̀ mọ́ nìkejì lára.
tí ò bá ti pọ̀ mọ́
Ká dẹ̀ lo oríṣiríṣi avenue, any medium. Ìkan làwa ń sọ yìí, nta wà ní làwa ń lò yìí, ẹnìkan lè kọ́ ọ̀nà tó bá ti mọ̀ pé tá máa pa ẹnìkejì lára.
Tó bá dẹ̀ máa pẹ́ nìkejì lára, òfin wà tó máa dì ẹ́ pé ohun tó sọ yìí Ó ti kọjá yìí ẹ.
Ó ti kọjá yẹ.
Kí ló wá fà á tó di pé ẹnìkan rìn síbi kan? Mo sọ ńgbà tá a bẹ̀rẹ̀ ètò yìí pé tá a bá wo ohun tó ṣẹlẹ̀ ní Jọ́ọ̀sì yẹn, àpẹẹrẹ tí ò dáa ni fún wa, for our own democracy.
Ẹ kó ṣáájú ti Jos náà, ó ti ṣẹlẹ̀ láwọn míì náà.
At 24 years. Kó tó síwájú Jọ́ọ̀sì náà, ó ti ṣẹlẹ̀ láwọn ibì kan. Ó yẹ ó gbà fura. Àkọ́kọ́, àwọn nǹkan tó máa ń fa ìdúkòkò mọ́ni jù tí mo rí tó pọ̀ jù ni pé ẹgbẹ́ tó wà lórí àlééfà, yálà nípínlẹ̀ ni wọ́n wà ní, yálà ní ìjọba àpapọ̀ ni, yálà níjọba àbílẹ̀ ni, yálà àwọn aṣojú ilé ìgbìmọ̀ aṣòfin ni, kékeré ń bí kékeré lókè lọ́hùn, sẹ́nẹ́tọ̀ ni àbílẹ̀ ìgbìmọ̀ aṣòfin Tìpínlẹ̀, ẹgbẹ́ tó bá ti wà ńbẹ̀, wọ́n fẹ́ fìjọba lẹ̀.
Tìpínlẹ̀.
So ẹni tí ó bá ń bọ̀, gbogbo nǹkan ni wọ́n máa ṣe láti rí i pé kò ráyè campaign, kò ríbi sọ̀rọ̀.
Wọ́n ní Wọ́n ní lára.
Bàbá wo láwọn ìpínlẹ̀ kan káàkiri ń sìn, ká wo ìpínlẹ̀ Èkó, Peter Obi fẹ́ ṣe ààrẹ, ọmọ Nàìjíríà ni. Nípínlẹ̀ Èkó báyìí, a lè rí bíbọ̀dù ẹyọ kan, kò tó bẹ́ẹ̀ tó bá dánwò.
Ṣé kò tó bẹ́ẹ̀ ni àbí kò tẹ̀lé? Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ jẹ́ ní ìtẹ̀sọ̀, ẹ jẹ́ ká ní sùúrù náà, torí mo gbọ́ ní gbangba, ó gbà náà ìwé ìròyìn nígbà kan pé ní ìpínlẹ̀ Anambra, gómìnà tó wọlé, ó ní òun ò ní kẹ́nikẹ́ni mọ́ polongo, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ti fẹ́ gbé billboard, ₦10 million ni. Ó ń gbọ́nà láti pawó sí àpò ìjọba.
Tó bá yẹ pé wọ́n ń sanwó yẹn pé ẹ lọ mówó wá, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la máa ń gbọ́ nínú ìwé ìròyìn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la máa ń rí nínú ìròyìn ẹlẹ́jẹ̀ tó yẹ pé òótọ́ ẹ̀ máa ń jìnnà. Ilé ayé tá a wà yìí, àtẹni tó ṣòṣèlú, àtẹni tó ṣòṣèlú, àtẹni tó parọ́, àtẹni tó parọ́, ọjọ́ kan ọjọ́ orí máa sọ fún wa pé ibi tó bá dé yìí ó tó A ṣì wà lọ́wọ́ afẹ́ akọ̀ kọ́lọ́n kó forí ti Honourable Ami títì ibi tó ń lọ tó ti di pé wọ́n ṣubú rẹ̀ tí nǹkan kan ṣẹlẹ̀, omi tìtì.
ó tó gẹ́. Omi tìtì.
Wọn mọ̀ pé ọlọ́jọ́ máa dé.
Kò mọ̀.
Níbẹ̀ yẹn, àwọn náà ń wò pé 2023 àwọn máa déjọba, bí kò ṣe máa mú gbogbo wa ní kọ̀ọ̀kan òun nìyẹn. Ó ṣe sọ pé Anambra sọ pé kí wọ́n mú ₦10 million wá
fún bóyá ipò ààrẹ àbí nǹkan.
Now Ó máa tán bá wá kán tó lọ, kì í ṣe pé wọ́n máa lọ sanwó yẹn síbi kankan. Tí bá sanwó yẹn síbi kan, wọ́n á mú, bóyá wọ́n á mú cheque yẹn àbí teller, wọ́n á lọ rí billboard, wọ́n sì máa lọ gba approval o.
Àwọn náà ni.
Àìmọye approval, ọ̀rọ̀ bó jìnnà, àìmọye approval táwọn èèyàn ń béèrè fún tí wọn kì í fún wọn. A nídìí àti bára wa sọ. Kò dẹ̀ ń ṣe pé kò nìkan ló wà, gbogbo ìpínlẹ̀ kọ̀ọ̀kan ló wà.
Wà.
Ó lójú gómìnà tó máa ń wà lórí àlééfà tá a gbà pé opposition nígbà tí ní ọdún tí àwọn ẹgbẹ́ PDP tó fẹ́ take over l'Ógùn State, ó le fún Gbẹ́ngà Daniel láti lo àwọn rédíò tó jẹ́ ti tìjọba.
Ó dà pé wọn fẹ́ lò ó ni, torí gẹ́gẹ́ bí ní tìyẹn o, àwọn ò ní fẹ́ lọ, wọn ò ní fẹ́ lọ bẹ̀. Ó ní mo láǹfààní láti bá ìkan lára àwọn olùdíje fún ẹgbẹ́ òṣèlú, obìnrin ni, ó dà pé Fàkọ̀jà ìkíní kan Mohammed. Mo tẹ̀ ń gbìyànjú láti bá wọn ní ìtàkùrọ̀sọ, kí n bá wọn ṣe campaign wọn, kí wọ́n ṣe kíní lórí. Èsì tó fún mi ni pé tó bá ti ní ṣe pẹ̀lú Lagos State Government, PDP làwọn wà. Láì pẹ̀lú Lagos State Government, àwọn ò fẹ́ rárá, kinní kan kinní kan. Ó sì ń gbé nípìnlẹ̀ Èkó. Radio Lagos ni tí mò ń bá wọn ṣe ọ̀nà ẹ̀ngbà náà. Mo gbìyànjú láti wọ́n ní àwọn fẹ́ owó salary ibẹ̀. Mo kì í ṣe pé ọ̀rọ̀ kìíní wọ́n ní wọ́n fàyè ẹ̀ lẹ̀. Iléeṣẹ́ tiwa tá a wà yìí, a gbìyànjú láti gbé àwọn èèyàn wá. Tó bá ti gbọ́ pé, tó bá ti gbọ́ ọ̀rọ̀ àìpé lágbájá, a ní à mo ní tiwọn ò rí bẹ́ẹ̀ o. Ẹni tó tiẹ̀ ní gan tiẹ̀ mọ̀, kò mọ̀ bẹ́ẹ̀, kò tiẹ̀ dá sí i. Ó dúró báyìí ní ketekete, kò tiẹ̀ kò náwó sí i. Ó dà pọ̀n gan ti ní lọ́kàn pé tán bá wá.
Bákan méjì ni wọ́n ní lọ́kàn, ọ̀pọ̀lọpọ̀ àfẹnusọ ni. Mo dẹ̀ lè sọ níbikíbi, kì í ṣe ìpínlẹ̀ Èkó nìkan mò ń sọ, gbogbo ìpínlẹ̀ àgàgà ilẹ̀ Yorùbá yìí, òṣèlú ẹ̀tanú là ń ṣe. Eléyìí ò ń ṣe pá ń gbèsè nìkan. PDP, ìpínlẹ̀ tí PDP ti ń ṣèjọba, wọ́n ń ṣe. Ìpínlẹ̀ tí APC ti ń ṣèjọba, wọ́n ń ṣe. Gbogbo ilẹ̀ Yorùbá ló wà. Mí ìrá àwọn ilẹ̀ tó kù o. Ká lọ sọ́yọ́ State, ká wá wo pé ọ̀nà mélòó ni wọ́n ti ń polongo iṣẹ́ Fọlárìn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ká lọ sógun State, àwọn Ládi Adébútú, gbogbo mélòó náà ti ń polongo iṣẹ́ wọn tó jẹ́ ti rédíò? Mi sọ̀rọ̀ private o, they should go to private, they will do it, torí àwọn ń ṣiṣẹ́ títí wọn ni. But ìpínlẹ̀ Bẹ́ẹ̀ ni, mo jókòó, mo rí bẹ́ẹ̀.
tó bá ti lè sanwó ẹ̀.
Mo jókòó, mo ń wo, mo fi odidi ọ̀sẹ̀ kan mo fi wo TVC, mi tí ì rí advert opposition bẹ́ẹ̀.
Wọn gbé lọ ní Aládàáni ni wọn gbọ́n gbé lọ.
As at now.
Ẹ má fi TVC ṣàpẹẹrẹ. Ẹ mọ̀ tí mo sọ bẹ́ẹ̀.
Aládàáni wọn gbé lọ.
Ẹ mọ̀ tí mo fi sọ bẹ́ẹ̀.
Wọn ti polówó ẹ̀ báyìí sọ̀rọ̀ yìí.
Ẹ mọ̀ tí mo fi sọ bẹ́ẹ̀. Pẹ̀lú polongo tó ní kálukú ń sọ gan, wọ́n sọ̀rọ̀ lòdì sí ẹni tí wọ́n nípò ní ibẹ̀.
Káwá káwá wo AIT, gbogbo ẹgbẹ́ ni wọ́n ń ṣe ìpolongo fún as at now, àfẹ́gbẹ́ tí ò bá lọ.
tó wọn ní fẹ́ gbé lọ, wọ́n ní kàn tó lọ máa kówó fún un.
Now, kí ló dé tí wọ́n approach AIT tán approach TVC? Kí ló dé tí wọ́n approach AIT tí wọ́n lọ sí Silverbird? Àwọn kọ̀ọ̀kan tó wà bẹ́ẹ̀ yẹn, nǹkan kan wrong nìkan.
Wọ́n wrong mi kan ọ̀nà tó pé ẹ ti sọ ṣáájú pé ẹ̀tanú ni wọ́n fi ń ṣe.
Ẹ̀tanú ni wọ́n fi ń ṣe.
Irúgbà tí Jonathan wà lórí àléfà, tẹ bá wò, ẹ rí opposition bẹ́ẹ̀, opposition tó ń ṣe ń bẹ̀, ìpolongo òdì náà ń ṣe fún ẹgbẹ́ alátakò lórí AIT.
Ó wà bẹ́ẹ̀. Ó wà bẹ́ẹ̀. So ibi tá à ń bọ̀rọ̀ lọ ni pé ọ̀pọ̀lọpọ̀ dúkòkò mọ́ nìyí, ó bẹ̀rẹ̀ láti bí media, ó bẹ̀rẹ̀ níbi one on one. Ẹgbẹ́ tó bá ti wà níbi ìjọba, wọn fẹ́ kúrò. Gbogbo ẹgbẹ́ ló ń ṣe, kò ń ṣe pé ọ̀rọ̀ APC àbí ìjẹ́ PDP, àwọn PDP náà ṣe nígbà tán wà ń bẹ̀, ṣùgbọ́n ó yẹ ká ti múra, ká ti kọjá bí tá a wà yẹn.
Àwọn ẹgbẹ́ yòókù tó wà ní àǹfààní sí tí wàá fún wo ni pé àti orí mídíà ní àyè máa bọ́ sórí tàwọn ẹlẹ́kùn ìjẹ̀kùn, àwọn à ń tẹ̀léra ẹni ẹ̀yìn ránkàdédé wa tá à ń ṣe tẹ̀léra wa. Ẹ wọ́n kàn wò báyìí pé ńgbà tó jẹ́ pé àwọn ẹgbẹ́ òṣèlú bíi méjì àbí mẹ́ta, mo tiẹ̀ mú ní àwọn bíi ààrẹ ẹgbẹ́ òṣèlú bíi mẹ́jọ ló ní ààrẹ. Àwọn tá à ń gbórúkọ wọn ò ju mẹ́fà lọ́nà àwọn ààrẹ tó hàn dáadáa.
Wọ́n fẹ́ ju mẹ́rin lọ. Tó hàn dáadáa báyìí.
Wọ́n fẹ́ ju mẹ́rin lọ báyìí.
Wọ́n fẹ́ ju mẹ́rin lọ báyìí.
Ẹ ṣùgbọ́n àti àpò àwọn tó tà ń ta wá létí.
Ká sọ pé mẹ́fà.
Ká sọ pé mẹ́fà tá a ti ẹ̀ ń gbọ́ tó yẹ atẹ́gùn ẹ̀ ń fẹ́ sí wa létí, àpò ní mẹ́fà. Àwọn míì ò rí social media ni, ibẹ̀ náà ti ń wí ní akáàtì àwọn gbẹ pẹ̀lú gbogbo òkè tẹ́ ẹ̀ bá tiẹ̀ lọ sí ti ilé ìjọba ti ìpínlẹ̀, ilé iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tìpínlẹ̀, aládàáni mélòó ni wọ́n lọ? Ọ̀pọ̀lọpọ̀ wọn ò kò kọbi ara láti lọ sí ti
Owó ni wọ́n owó ni wọ́n fi ń ṣòṣèlú. Ẹgbẹ́ mẹ́ta ló ní owó lọ́wọ́lọ́wọ́ báyìí láti nànà sí bàṣà òpè kókò náà. Òun ní APC, PDP àti Labour. Labour ń rúra ni. PDP ló wà níjọba lọ́wọ́lọ́wọ́, APC ló wà níjọba lọ́wọ́lọ́wọ́. Ní gbogbo ibi tí wọ́n ti wọ́n ní bóyá bíi 24 governor náà ní, 24 ni wọ́n ní. Ní gbogbo ìpínlẹ̀ kọ̀ọ̀kan yẹn ni wọ́n ti lè máa ràn lọ́wọ́lọ́wọ́ àwọn àdíje tí wọ́n máa gbárùkù tì wọ́n. Tí ààrẹ bá lọ sí ipò kan, tó bá lọ sí ìpínlẹ̀ kan, àwọn tó ń díje ńbẹ̀, gómìnà ni o, sẹ́nítọ̀ ni, nǹkan kan, wọ́n á gbárùkù tì pẹ̀lú owó táwọn náà bá ná, owó náà fi ń ṣèlú. Wọ́n rówó láti ṣe social media, ṣe kinní kan. Tá bá wo PDP, kò tí ì ọdún 8 tó kúrò níjọba lọ. Gbogbo àwọn tó dẹ̀ ń díje ńbẹ̀, owó sì wà dẹ́, wọ́n sì láwọn sẹ́nitọ̀ kọ̀ọ̀kan, wọ́n sì fi ń tì í.
Pé à ń gbọ́dọ̀.
Tá bá wo ti Labour ń sìn, àfaraṣe ni. Labour is a movement, ó kúrò lọ́rọ̀ political party. Òbí kàn jẹ́ choice ni. Ìfúntẹ́ pẹ́lú mi nànà gbé síbẹ̀ náà, bó ṣe lókìkí yẹn náà ló ṣe máa ní. Ọ̀rọ̀ EndSARS ló ṣàwọn ọmọ níyè pé torí pé àwọn ṣe EndSARS yìí, àwọn ṣe successful, àwọn náà lè wọ́n lè push fún wọ́n máa wọlé, wọn ní wọlé ni. Bá a bá wò ó, ẹ fi wọ́n lẹ̀, jẹ́ ká máa ṣe. Bá a bá wo àwọn tó ń tẹ̀lé Òbí lé ní ìsìn, average lè bó ṣe wà yẹn, àgbàlagbà ọ̀pọ̀ nù wọn.
Àgbàlagbà pọ̀ nù.
Àwọn ọmọ tó bẹ̀rẹ̀ láti bóyá bíi 18 lọ sí bóyá bíi age of 36 and 40, àwọn náà pọ̀ nbẹ̀ ni wọ́n ṣe ń tẹ̀lé. So ẹgbẹ́ mẹ́ta yẹn ló lówó lọ́wọ́. Tẹ́ bá dẹ̀ wò, à ń sọ̀rọ̀ social media, tá à ń sọ náà pé wọn tí wọ́n bá lọ sí kíní kan kíní kan, àwọn tó ń lò ó nìyẹn. Àwọn náà ń ṣe, àwọn náà ń tweet fóbì náà ń ṣe oríṣiríṣi, àwọn náà ń dìbò ńbẹ̀. So àwọn ẹgbẹ́ mẹ́ta yẹn ló lówó lọ́wọ́ láti ṣe. Tí Labour àfarasẹ ni, àwọn tó kù ń fowó ṣe ń tó fà á nìyẹn. Ìyẹn dàbá máa sọ pé òkè àwọn ẹgbẹ́ kéékèèké tó kù yẹn náà. Now, state kan sọ pé tó bá fẹ́ ṣe kinní kan, mú 10 million wá. Inú àwọn ẹgbẹ́ tó kù yẹn, even Òbí tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí pé ó tẹ̀ sí gómìnà rí, kò lè díjú kó tẹ́, kò wá lè díjú kó ₦10 million lẹ̀ láti lọ ṣe bí bọ́ọ̀dù ẹyọ kan, torí pé Local government.
ká máa sọ pé fẹ́ ṣe bóyá Kó tiẹ̀ náà fẹ́ ṣe sí senatorial district mẹ́ta.
Local government bíi 16 ló wà mẹ́ẹ̀ bí
ká tẹ̀lé pé ó fẹ́ gbé síbi mẹ́ta district kọ̀ọ̀kan.
That's 30 million. Ẹyọ kan ò dẹ̀ tó níbẹ̀ yẹn kó tó wá ṣe sí gbogbo Nàìjíríà. So òṣèlú wa ti di pé owó la fi ń ṣe. So àwọn tó wà ń bẹ̀ ò fẹ́ kúrò. Ẹ lọ́dún 10 million wá, ìdúkokò mọ́ni náà ni.
Ẹ máa dá tọ́wé lọ sọ fún wa ní agbẹ́dẹ pé káà náà wà lọ sẹ́mi sọ fún ẹ̀yin ará ilé. Ọ̀rọ̀ òṣèlú ni ó pé ọdún 2023, ìdúnkokò mọ́ ẹgbẹ́ alátakò ó là ń gbéyàwó lórí ètò Ojúkojú lónìí. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀.
Káàbọ̀ padà sórí ètò Ojúkojú nínú òṣèlú. A mà ti ń yan àti yànnà náà lọ́lọ́kan òjọ̀kan nípa kíni ìdúnkokò mọ́ni láti ọ̀dọ̀ ẹgbẹ́ alátakò kan sí òmíràn. Ìyẹn là ń ṣàgbéyẹ̀wò àti sọ ti bí ọ̀nà tí ilé ìjọba lè lo iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ wọn láti fi dúnkokò mẹ́gbẹ́ olóṣèlú alátakò tiẹ̀. Èyí tá a fẹ́ sọ sí ni pé irú àwọn òwò yàtọ̀ sí pé ìjọba ló ń lo agbára lórí ẹgbẹ́ alátakò ẹ̀ nípínlẹ̀ àbí láyé ìjọba àpapọ̀, NTA sì ọ̀pọ̀lọpọ̀ wọn náà ò ní fẹ́ lọ, á ní pé kinní kankan kan. Arú àwọn òwò ká bọ́ sí ìsàlẹ̀ díẹ̀ láàrin wa, àwọn òwò lẹ lò pé ó wà nídìí ìdúnkokò mọ́ nìyẹn, yàtọ̀ sí pé bóyá ìjọba ó ń ṣe, àwọn òwò lẹ tó rò pé ó lè wà ní ìdí ẹ̀ tó yẹ wá ṣe wo nǹkan tó ti ń lọ tá a ti ń rí káàkiri, àti rí pé ń bí ìpolongo ìbò gan tó yẹ pé gómìnà ìpínlẹ̀ náà pẹ̀lú ẹni tó wá polongo ìdí tó wá fi ìfilọ́lẹ̀, ẹgbẹ́ kan náà wà, àwọn èèyàn wọ́n yìí tún dúnkokò mọ́ wọn. Ìmí ìsìrè àwọn náà wà lókè, àwọn náà tún wà nípínlẹ̀, wọ́n tún ṣe nǹkan kan náà fún wọn.
Tá bá wo Tá bá wo irú tìyẹ, ká sọ pé èyí tí wọ́n ń ṣe nírú ibẹ̀ yẹn, tó jẹ́ pé ààrẹ àti ẹni tó wà ní gómìnà, olùdíje àti ẹni tó wà ní gómìnà nípínlẹ̀ yẹn, ọmọ ẹgbẹ́ kan náà ni wọ́n.
Náà ló wà nídìí ẹ̀?
Irú yẹn a lè rí ẹ gẹ́gẹ́ bí ìfẹ̀hónúhàn, àná àwọn ọ̀dọ́ ló máa pọ̀ nídìí ẹ̀. Ìjọba tí ó wà lórí àlééfà yìí, ìrètí àwọn èèyàn ó bọ́ sọnù, bí kékeré yẹn sọ pé ó jábọ́ sómi, torí pé ìjọba tó lọ yẹn, gbogbo aráàlú sọ pé ìjọba yìí ò dáa. Nígbà tí ìjọba yìí dẹ̀ dé, tí ìjọba yìí ń bọ̀, ó pa àwọn èèyàn rèsì gan, ìrètí yẹn ó ga gan pé ah, bí ìjọba yìí bá fi dé, ọ̀rọ̀ pé wọ́n ń jí ni gbé, wọ́n ń pààyàn, abọ́ńbẹ̀, ọ̀rọ̀ pé kò sépo, abọ́ńbẹ̀, ọ̀rọ̀ pé kò síná, abọ́ńbẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìlérí tán ṣe fún aráàlú ni wọ́n rí ṣe. Káyọ̀rọ̀ pé ẹni olùdíje pé tó ń díje ìyẹn, bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, pé wọ́n ṣe dáadáa, wọ́n ṣọmọlúwàbí nígbà tán ṣe gómìnà, wọ́n ṣe dáadáa fáwọn èèyàn, wọ́n fáwọn èèyàn dìde. Ṣùgbọ́n mo lè sọ gbagbagbàgbà pé ẹgbẹ́ yìí ò ní nǹkan kan tí wọ́n fẹ́ sọ fáráàlú pé Àwọn ṣe.
àwọn ṣe.
Ṣé dọ́là tó wọ́n la fẹ́ máa sọ̀rọ̀ ẹ̀ ni? Ṣáwọn ọmọ wa tí wọ́n lọ sí tí ASUU lọ strike kan kọ́kọ́ lọ bí ọdún kan sẹ́yìn torí COVID ni ò jẹ́ ká mọ̀. Ṣáwọn èèyàn tá a sé mọ́lé tẹ́bi pàǹgbà COVID la fẹ́ sọ ni pé a fẹ́ fi campaign ni? Ṣọ́rọ̀ ajé ni? Ṣé ìjínigbé tó kúnlé tó kún kínní yìí ni? So irú ìyẹn ìfẹ̀hónúhàn ni. Á jẹ́ pé àwọn ọ̀dọ́ pé ìrètí wọn nínú ẹgbẹ́ yìí ó ti pin.
Ó ti pín.
Ó lè jẹ́ pé ebi ń pa wọ́n, pé ebi ń pa wá. Ó ti jẹ́ pé látọdún 4 tẹ́ ti sọ fún wa pé ẹ fẹ́ ṣe báyìí fún wa, àárín yín ó wá jásìkò òbò.
Àrí kókó.
Ibẹ̀ yẹn ìbẹ̀rẹ̀ ni o. Ìdí tí mo sọ nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí nìyẹn pé ibi tá a ti bẹ̀rẹ̀ yẹn ò dáa, 10 sì ń bọ̀, kọ́lọ́ má jẹ́ kó di wàhálà. Ibi tá a ti kọ́kọ́ rí òun nìyẹn. Gbọ́dọ̀ tó bá tún bẹ̀rẹ̀ sí lọ sí àwọn ìlú tó kù, kádẹ̀ tó wá mọ̀, ká tó lè gbé síra wọn pé lóòótọ́ ṣẹ́gbẹ́ yẹn ni wọ́n ń bínú sí ni, àbí gbogbo àwọn tó ti ṣàdarí wa tẹ́lẹ̀ tó tún fẹ́ ṣàdarí wa ni wọ́n ń bínú sí.
ká tó mọ tó
Ó dìgbà tẹ́gbẹ́ mi bá lọ bẹ̀, tírú olóyè Àtíkù bá lọ sìn, tó jẹ́ pé a ti mọ̀ pé ẹgbẹ́ PDP wọ́n ti ṣèjọba rí, wọn ò ṣe dáadáa fáráàlú, aráàlú ṣe lé wọn kúrò. Ẹni tó ń díje náà, bí bàbá wa aṣíwájú ṣe ń díje náà, òun náà ti gbà kan ṣe gbákejì ààrẹ rí. Gbogbo wàhálà tó wà lù yìí náà, wọ́n wà náà tó dá sí wọn lọ́wọ́ ń bẹ̀. Táwọn náà bá lọ bẹ̀ tí wọn ò jùkò fún wọn, láti máa mọ̀ pé bóyá ẹgbẹ́ tó lọ àbẹ́ni tó díje ń bẹ̀ ni wọn ò fẹ́. Tó bá ti jùkò fún wọn, á jẹ́ pé inú ń bí àwọn ọ̀dọ́ lọ́wọ́. Bákan méjì tó wá ní ìlú tó ń lọ yẹn kò ń ṣèlú ilẹ̀ Yorùbá. Ẹni tó dẹ̀ ń díje ilẹ̀ Yorùbá, kó bá jẹ́ pé ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà náà pé ó ṣe jẹ́ pé Yorùbá ló tún kọ̀. Ọ̀nà tá a máa gbà wò ó pọ̀, ṣùgbọ́n àwọn tó wà ń díẹ̀ tó láyà ti ṣe àwọn lọ̀dọ́. Tá a bá dẹ̀ wo ọjọ́ orí àwọn tó ń ṣe yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tó ń ṣe yẹn, ọjọ́ orí wọn ò ní kọjá ọdún 18 sọ́gbọ̀n ọdún lọ. Àwọn yẹn púpọ̀ nú wọn lápá òkè ọya yẹn, ilé ayé ò tí ì yé wọn dáadáa tó, torí jíju òkò àbí sítakò ẹni tó wá dí tó wá polongo fún yín, ọ̀nà wo nìyẹn gbà tọ́ṣòro tó ń ṣe wá lọ́wọ́lọ́wọ́? Ṣé yẹ fún ó fi oúnjẹ sórí tébù fún wa? Kò fi sí. So ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló wà ń bẹ̀, ṣùgbọ́n nǹkan méjì ló wà ń di ẹ̀. Tí ò bá jẹ́ ogun ẹlẹ́yàmẹ̀yà, á jẹ́ pọ̀rọ̀ ẹlẹ́sìnmẹ̀sìn.
Ẹ̀sìn kan náà jọ ń ṣe.
Ẹ̀sìn kan náà lẹ́jọ́ ń ṣe.
Ṣùgbọ́n àwọn ẹlẹ́sìn kò ṣe ó dà pé àwọn ẹlẹ́sìn kejì náà ló dà pé àwọn sábà náà rò pé wọ́n lè lọ máa ṣerú nǹkan bẹ́ẹ̀, pé àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì wọn èrò ṣerú nǹkan bẹ́ẹ̀.
Wọ́n rò pé wọ́n lè ṣe Wọn lọ síbẹ̀.
Ṣùgbọ́n agbègbè tí kinní ti ṣẹlẹ̀, ẹ má gbàgbé pé wọ́n máa ń ṣe bó bá oró tó dá mi máa dẹ́ ẹ padà ni.
Máa dá ẹ.
Tẹ́yẹ mùsùlùmí bá ti kọlu Kìrìsìtẹ́nì, àwọn kan náà tún gbéra wọn láwọn ṣe àwọn retaliate padà pé.
Àwọn ṣe tí wọ́n papọ̀. So bàbá worú yẹn sìn, àwọn ọ̀dọ́ ló wà ń bẹ̀. Ká má fi lọ bóyá ká má fi sọ̀rọ̀ ẹlẹ́sìn mẹ̀sìn, bóyá ká sọ pé ẹlẹ́yàmẹ̀yà.
Ẹlẹ́yàmẹ̀yà.
Ṣùgbọ́n tí ọ̀gbẹ́ni olóyè igbákejì ààrẹ tẹ́lẹ̀, Àtíkú Abubakar ti lọ bẹ̀ tí wọ́n jù lóko, àbẹ́gbẹ́ ẹ lọ bẹ̀, wọ́n ṣe nǹkan kan, àti mọ̀ pé ẹlẹ́yàmẹ̀yà.
Àti ibi tí òun náà ti lọ, táwọn ẹgbẹ́ bá lọ, tí wọ́n bá ju nǹkan kan bẹ̀.
àti tóun náà ti lọ, táwọn náà bá lọ, Tó nǹkan tó jẹ́ pé ọ̀rọ̀
Torí tàti tí ẹ̀yìn òbí gan wọ́n, òun náà tún ní ìdojúkọ ní ibi tó ti lọ ṣèpolongo tó yẹ pé wọ́n tún.
So ibi tí kìnìyàn ti ń wá báyìí, ẹnìkan ò tí ì lè sọ. Ìdíje ṣe bẹ̀rẹ̀ ni, ìpolongo ṣe bẹ̀rẹ̀ ni. Ó dìgbà tó bá bẹ̀rẹ̀ sí káàkiri, àwa gbé yẹ̀wò sẹ́gbẹ̀ẹ́ ara wọn pé ok, àwọn wo la rò pé ó lè jù ń bí, kílẹ̀ yàtọ̀ ń ṣe ń bí, kílẹ̀ sì tán ń ṣe ń bí, kílẹ̀ ẹgbẹ́ tán ń ṣe ń bí. Bákan méjì ni kábà wo ti jọ́ọ̀sì yẹn, ẹgbẹ́ tí ó wà lórí àlééfà náà ni ẹni tó díje ti wá. So kò lè jọ́rọ̀ ẹlẹ́gbẹ́jẹgbẹ́.
Ẹ ó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá náà nígbà ìtàn dì ní 2019 nípínlẹ̀ Ògùn tán ju omi ọ̀rá omi ọ̀rá.
Irú yẹn tàbá wo irú yẹn sìn, ibi ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ni. Ẹni tó ń ṣe gómìnà ńgbà yẹn, ìyẹn bàbá wa Ìbíkúnlé Amósùn, ọ̀tọ̀ lẹni tó fẹ́ kó jáwé olúborí láti inú ẹgbẹ́ òṣèlú títí ẹ̀ tó ń wà lásìkò yẹn.
láti inú ẹgbẹ́ òṣèlú
Nígbà tí kádàrá òde wá ṣe lóore, tí gómìnà tó wà ń bẹ̀ ń sìn, tí ó jẹ́ pé òun ló jáwé olúborí, ó wá lóun ò ní tẹ, òun ò ní ṣàtìlẹ́yìn fún wọn. Òun náà dẹ̀ láwọn ọmọlẹ́yìn tiẹ̀ àtẹni tóun fẹ́ kó díje, wọ́n wá kúrò, wọ́n lọ sínú ẹgbẹ́ kan. Àwọn yẹn ni wọ́n wá síbẹ̀ yẹn, gbogbo èèyàn ló mọ̀ yẹn láti wá ṣerú yẹn. Irú eléyìí náà sì kò lè ṣẹ̀yìn ẹ̀ náà. Ó lè kó jẹ́ pé ẹgbẹ́ kejì àwọn tá a rí yẹn, ó lè jẹ́ gbẹ́ PDP ló sọ̀kò fún, torí ó le láti rí i pé
ẹgbẹ́
APC náà tún sọ̀kò fún APC ara ẹ̀. Tó bá ti wáyé bẹ́ẹ̀, á jẹ́ pé àwọn ọ̀dọ́ náà ń bínú. Ìyẹn àkọ́kọ́. Ká tó wá mọ̀, ó dìgbà tí Àtíkù bá lọ bẹ̀, tọ́tẹ̀ bẹ̀ sí káàkiri náà, tábẹ̀ sí rí làwọn ọmọ wa wò bọ́n ṣe wá wò yẹn sí. Ó wá yẹ kí àwọn ẹ̀ṣọ́ elétò ààbò kán máa fojú wò lọ wò bọ̀, kí ló ń ṣẹlẹ̀, àwọn wo ló ṣe, báwo ló ṣe ṣẹlẹ̀, bó bá ṣe ń ṣẹlẹ̀ yẹn, because bí ẹyẹ bá ṣe ń fò lèèyàn ṣe máa ń sọ̀kò mọ́ pé bí nǹkan ṣe ń lọ yìí, kí la rò pé ó máa ṣẹlẹ̀ ń bí, kán máa múra, torí pé ó ń bọ̀ ń bọ̀, a máa ń dá wọn dé ni.
Àwọn ni o, á dá wọn
Tá a bá dá wọn dé, kó má lọ sá mọ́ wa lọ. So ibi tó dé yìí sìn, ó gbọgbọ́n. Bó dẹ̀ sọ bá ṣe bẹ̀rẹ̀ pé àpẹẹrẹ tí ò dáa ni fún democracy wa níbi tá à ń bá lọ yìí, torí pé ìbò sì máa dojú ọ̀gbagadè. Tó bá wá di oṣù kejìlá ọdún sìn sí oṣù kìíní ọdún tó ń bọ̀, ìbò máa ìpolongo ó máa dé ojú ẹ̀ gidi. Tá bá ti wá bẹ̀rẹ̀ báyìí sìn, wọ́n sì ń sọ fún wa pé ẹ dìbò fún wa ni, kò tí ì dọjọ́ ìbò. Tó bá dọjọ́ ìbò ńkọ́, ṣé wọn ní máa fi bọn léra wa káàkiri? Kí Ọlọ́run jọ kó ṣàánú wa ibi tá a bá dé yìí.
Ìwọlé wa kiri o.
So àníjà tí ó gbọgbọ́n.
Ní ìtẹ̀síwájú, ní ọ̀sẹ̀ tí a parí náà ni àwọn ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi lápapọ̀, ìyẹn Christian Association of Nigeria, wọ́n pè pàdé pẹ̀lú, wọ́n bẹ̀rẹ̀ sí ṣèpàdé pẹ̀lú àwọn adíje dupò káàkiri. Ẹ lára ọ̀nà náà, àwọn tó pè ìpàdé náà ni His Eminence Archbishop Daniel Oko. Ó wà lára àwọn tí wọ́n jọ wà ń bẹ̀. Wọ́n gbé àwọn ìlànà gẹ́gẹ́ bí ìwádìí tí wọ́n ti ṣe, bíi wọ́n ṣàgbékalẹ̀ síwájú àwọn adíje dupò. Ìkan lára àwọn adíje dupò tó wá látẹ̀gbẹ́ òṣèlú ṣé Action Alliance ní ẹjẹ́ wò ná, tó wá látẹ̀gbẹ́ òṣèlú Action Alliance, ó ní pé Nǹkan kì í ààrẹ bóyá ẹ jẹ́ kí n máa yìí rí ná, ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ẹ̀.
Ọmọyẹlé Sowore.
Kì í ṣe Sowore, kì í ṣe Sowore ni ó sọ. Ó ní pé ọ̀nà àbáyọ sí nǹkan tó ẹ̀ka àkọ́kọ́ tó sọ, ó ní pé àwọn orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n fẹ́ ẹni tí wọ́n lè fọkàn tán gẹ́gẹ́ bí ààrẹ. Ló fi ń dá àwọn tó pè wọ́n sípàdé, tó ń fẹ́ bá wọn jíròrò lórí ààrẹ ọdún 2023, ẹni tó máa bọ́ sí orí àlééfà. Ó ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ tá a wà yìí, wọ́n tán fẹ́ òun ẹni tí wọ́n lè fọkàn tán, tí wọ́n nígbàgbọ́ nú ẹ̀, tó yẹn tó máa sọ ha, tó máa débẹ̀, tó máa yí padà. Àwọn ẹ̀dẹ̀ ń wò ó, àwọn tó wà ń bẹ̀ gẹ́gẹ́ nígbà tá a bẹ̀rẹ̀ ètò, ẹni pé ẹgbẹ́ òṣèlú tó wà ń bẹ̀, kò sí tí wọ́n fi ṣèlérí tán. Ṣùgbọ́n àwọn orílẹ̀-èdè Nàìjíríà fọkàn sí pé kinní kan pé ọ̀gbẹ́ni integrity ni ó máa tẹ̀lé. Ṣùgbọ́n Integrity, gbogbo àtàwọn sọ pé Mr Integrity nìkan, ó dà gbogbo nǹkan tí ọ̀gbẹ́ni yìí ń sọ ńgbà náà, aládùn kòkò náà ni o, gbogbo tó ń sọ ńgbà náà, ẹ ṣáà yẹn ń débẹ̀ náà, tinú mi wà nù tí màá ṣe wà ń bẹ̀, ẹ jẹ́ ń débẹ̀ náà. Ó dẹ̀ ó ṣàgbà, mo ti gbọ́, yẹsà yẹsà ló ṣe tó fi bọ́ síbẹ̀. Nígbà tó wá bọ́ síbẹ̀, ẹ wá ń pè fún nǹkan tó sọ ìyẹn tàwọn ọ̀dọ́ tí wọ́n náà ń ṣẹ̀fẹ̀ wọn náà, wọ́n já àwọn ọ̀dọ́ kulẹ̀ pátápátá. Iṣẹ́ tó ń ṣèlérí pé wọ́n máa pèsè fún wọn, wọn ò pèsè iṣẹ́ fún wọn.
Àwọn tó ń ṣe gan iṣẹ́ tó bọ́ lọ́wọ́.
Iṣẹ́ tó pè fún wọn, iṣẹ́ tó tún wá pèsè fún wọn, iṣẹ́ kí náà ṣe ń pè náà, empowerment, irú empowerment wo náà ń ṣe tẹ́lẹ̀? Owó tẹ́lẹ̀ mi ń gbé ojú bóyá 30,000 àbí ètò gbà tó pọ̀ jù ní 50,000 tó ń gbà ń bẹ̀ nínú iṣẹ́ empowerment náà fún wọn. Wọ́n fún àwọn ìyá lọ́jà lówó, ẹni tí wọ́n bọ́ ṣe ń lo laptop, wọ́n gbé laptop lé lọ́wọ́. Á rí sí pé nǹkan táwọn ń fẹ́ gẹ́gẹ́ bí ìwádìí táwọn ṣe gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì, wọ́n ṣèwádìí láàrin àwọn ẹlẹ́sìn mùsùlùmí, wọ́n ṣe ẹlẹ́yàmẹ̀yà síbẹ̀, ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti lẹ́yìn láàrin gbogbo àwọn tí wọ́n tiẹ̀ ṣe kankan, ohun tí wọ́n ń fẹ́ gangan wọ́n gbé síwájú wọn, torí pé ó tó gẹ́ ní nǹkan tí wọ́n ń sọ. Kí ni nǹkan tí ẹ fẹ́ ṣe lọ́kùnkúndùn fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, yàtọ̀ sí pé bóyá wọ́n láwọn ò fún pé mùsùlùmí mùsùlùmí, Kìrìsìtẹ́nì Kìrìsìtẹ́nì, àwọn tó tún dúnkokò mọ́ wọn láti pé bóyá àwọn ẹgbẹ́ ẹ̀sìn kan tó ti ń dúnkokò mọ́ wọn, ṣé tó bá débẹ̀ wọn ní sọ pé ẹ ṣe mí nǹkan tẹ fẹ́ lélẹ̀, ó dà àti gbọ́n tẹ sọ pé fẹ́ òun la fẹ́, tá a bá débẹ̀ àmọ́ tá a fẹ́ ṣe ara dúnkokò kan mọ́ni náà tó ní.
A ṣe bẹ̀rẹ̀ sí lérí síra wa ní Nàìjíríà.
Ẹ̀dà náà àti gbọ́ ẹ̀jẹ̀ kẹ́lẹ́ ní agbára tá a bá padà dé, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí lérí fúnra ó ṣèlérí fúnra wa orílẹ̀-èdè Nàìjíríà, ibẹ̀ láti máa tẹ̀síwájú ní abala tí ó tún kàn. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Lórí ìwádìí wọn náà ni táwọn àjọ Kìrìsìtẹ́nì sọ, ọmọlẹ́yìn Kristi tán sọ ìyẹn la gbẹnulé kó tó di pa lọ sí ìdánudúró ráńpẹ́. Bàbá bàbá wa tẹ̀síwájú.
So mi ń sọ lọ ká tó lọ ni pé lórílẹ̀‐èdè Nàìjíríà, a ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ṣèlérí fúnra wa, a dẹ̀ tí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí máa sọ pé ìjọba kan tó ń bọ̀ ó máa dáa ju ìta ìṣẹ̀lẹ̀ lọ́wọ́ lọ. Tá a bá ti débẹ̀ tán ni wọ́n máa ń já wa kulẹ̀, wọ́n máa ń já wa nítàn mọ́ pé àá ń tá a máa rò kọ́ la máa báyìí. Àwọn tó láwọn ń béèrè pé ọmọ Nàìjíríà, àwọn ọ̀dọ́ ó ti sú wọn, wọ́n wẹ́n tí wọ́n lè fi ọkàn tán. Ẹni bá ti ń fọkàn tán yàn tí ò fọkàn tán Ọlọ́run, ibi tó bá ti ń bára ẹ̀, ibẹ̀ láti bára wa yìí.
Ọlọ́run.
Nígbà tíjọba yìí ń bọ̀ náà, àfọkàntán pé kò sí ohun tí ò ní ṣẹlẹ̀. Lóò nínú ìròyìn kan, àtẹ̀jáde kan tí mo kà ní ijọ́ 2 sẹ́yìn ni pé wọ́n níjọba yìí ti gbìyànjú gan, pàápàá lọ́rọ̀ agriculture. Mo wá fẹ́ béèrè pé agric tá à ń ṣe, kí làwa ń gbìn o tí ìrẹsì fi wọ́n?
Ìrẹsì tán kó wọ́n látòkè òkun ló wọ́n.
Ẹ̀ ṣáwà ò gbọ́dọ̀ gbìn èyí tí wọ́n àwa ń gbìn bí, èló ni wọ́n ń tà?
Yàtọ̀ sọ́fadà.
Èló ni wọ́n èyí tí èyí tí à ń gbìn bí, èló ni wọ́n ń ta àpò ẹ̀?
Ọ̀fadà wọn láti bẹ̀rẹ̀
Ìyàtọ̀ owó ló fi 22 sí 23,000.
22, 23
Àkọ́kọ́, ṣé ó ṣe é jẹ?
Ó ṣe é jẹ.
Tó bá ṣe é jẹ, ṣé ó wà lárọ̀ọ́wọ́ tó fáwọn ìṣẹ́ ríra?
Ó
Ṣé ó pọ̀ tó? Torí ìyẹn ló yẹ ká máa bira wa, torí wọ́n ti ṣe dáadáa nípa iṣẹ́ àgbẹ̀. Kódà fùfú gan fẹ́ẹ̀ wọ́n lórí igbá báyìí sí, ká má sọ pé rẹ̀ sí pé bóyá lè ilẹ̀ wa ò tẹ́ ìgbìnrẹ́ sí tó dáadáa. Then wọ́n ṣe dáadáa lórí iṣẹ́ àgbẹ̀. Wọ́n sọ̀rọ̀ nípa security pé ètò ààbò ti wà lọ́tún, wà lósì.
Lagos Ìbàdàn Express Road ń sìn, wọ́n tún ti gba abẹ̀ kan báyìí.
Wọ́n ti ṣe náà ń já àwọn èèyàn gbé ń bẹ̀, wọ́n dẹ̀ náà ti ṣe. So eléyìí tó bá àwọn èèyàn lẹ́rù pé ibo la rò pa ń lọ, ibo la jáde sí yìí, ibi tá a bára wa yọ sí ibi tó lágbára ni. Àkànṣọ méjì nìyẹn níbẹ̀. Ètò ọrọ̀ ajé ò tẹ̀ ṣe é, ètò ọrọ̀ ajé tó di gbogbo wa mú yẹn, ìyẹn kò tẹ̀ ṣe mẹ́nu bà rárá. Wọ́n tún ti dé báyìí.
Ara ìlérí tán ṣe ni pé iléeṣẹ́ ìfọpo wa, wọ́n máa tún ṣe. Nísìnyí wọ́n ti ní pé tó bá di 2023, ìjọba tó ń bọ̀ tó fẹ́ akọrùn bọ̀, ọwọ́ ìrànwọ́ epo wọ́n máa já kúrò pátápátá.
Wọ́n ṣẹ̀ máa já kúrò.
Ìtorí láàárín oṣù kínní ọdún yìí sí oṣù kẹjọ, wọ́n ti ná over oye tó lé fún owó ìrànwọ́ epo, ó ti lé ní ₦2 trillion tí wọ́n ti ná. Ìbéèrè táwọn wá ní ká béèrè lọ́wọ́ wọn ni pé àwọn wo náà ń fún?
Ìyẹn gangan ni, àwọn wo ló ń gbà á? Àwọn wo? Torí pé àwa tá à ń sọ̀rọ̀ yìí àtàwọn aráalé tó ń wò wá kan náà sí ilé epo.
Kódà yìí tá à ń sọ yìí ń sìn, àwọn tán nífọ̀n lẹ́ẹ̀kan, àfi tí wọ́n bá wo irú program yìí tán sọ fún wọn, ní wọ́n máa sọ pé wọ́n sọ nǹkan kan, kò sí ìtó kàn wọ́n. Àwọn ò tẹ̀ wá ń gbọ́ ṣé àwọn tí ò kì í gbàtọ́jú níbí, táwọn náà fẹ́ gbọ́rò yìí bí, àbí náà fẹ́ gbé tòkàn tẹ̀ ń sọ ń bí, wọ́n á ní kí ni wọ́n tẹ̀ ń wí, kán máa wí tiwọn, wọ́n lè lébi ló ń pa wọ́n, wọ́n lè ní wọn mọ tó fẹ́ sọ ní nǹkan kan ní ẹ̀ wọ́n bá fún ní nǹkan sí kò ní yóò panu mọ́. So ihun tó wà nílẹ̀ ni pé ta la fẹ́ fọkàn tán? Ibi tó dé ìbáyìí sìn, ó gbèrò, ó gbọgbọ́n. A ní adíje mẹ́ta ńlẹ̀. N tó dùn mí nínú àwọn tó ń díje gẹ́gẹ́ nípa rẹ̀ sí, tó dùn mí jù ní gbogbo wọn ni pé majority àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ẹgbẹ́ àtakò ni wọ́n kàn ń ṣe, kíní kan ò mọ̀ ṣe, wọn tí ì máa sọ ohun tó fẹ́ ṣe fáráàlú. Ẹ tẹ̀ sọ ohun tẹ́ fẹ́ ṣe fáráàlú pé
àwọn tó dẹ̀ sọ pé nǹkan báyìí náà fẹ́ ṣe, tó bá ní nǹkan báyìí náà fẹ́ ṣe, ọ̀nà wo lẹ fẹ́ gbà láti ṣe?
Wọ́n sọ fún wa.
Àwọn tó ń sọ pé nǹkan báyìí mo fẹ́ ṣe, ọ̀nà báyìí ni mo fẹ́ gbà láti àti àgbúrò wọn.
ṣe, So tí Peter Obi bá lọ bì kan, yóò mọ̀ bá síwájú. Táṣíwájú bá lọ bì kan, yóò mọ̀ bá Àtìkù. Tátìkù bá lọ bì kan, tẹ̀lé bì kan tó yẹ pé wọ́n ti ń pe PDP, wọ́n ń pè lé APC mọ́ra wọn, kò tẹ̀ nígbà tí wọ́n mọ tí wọ́n. So ibi tá a bá dé yìí sìn, ta la fẹ́ fi ọkàn tán? Àwọn ẹgbẹ́ oní ẹgbẹ́ Kìrìsìtẹ́nì tó kóra wọn jọ tó sọ pé kí ni wọ́n fẹ́ ṣe fáwọn, nǹkan báyìí làwọn fẹ́, kíní kan kíní kan, ó gbèrò. Ibi tá a wà náà lélẹ́yìí lọ́dún 8 sẹ́yìn, gbogbo àwọn ará bíi náà wà náà tó kó bá wa náà pé ẹ má wọrí.
Ṣe àpé tẹ́lẹ̀ àwọn náà lọ bá wọn, àwọn olóṣèlú náà lọ bá Nísìnyí náà wá pè wọ́n pé ó yá jókòó.
wọn. Lọ bá wọn. Ó yá jókòó.
Ó yẹ tọwọ́ bóyá
ẹ tọwọ́ bọ̀ bẹ́ẹ̀ ni mo tẹ mo ka kíní kan, wọ́n ní peace accord kan wà bàbá Matthew Kukah ó wà ń bẹ̀ pé kódà náà ti ń bá àwọn ọmọ òbí sọ̀rọ̀ pé ọ̀rọ̀ tó ń sọ sáwọn èèyàn pé ó ti le jù, pé kán má sọ dogun, kán má sọ dọ̀tẹ̀.
peace accord ni
Ó gbọgbọ́n. Wọ́n bá dẹ̀ ti pè wọ́n, ó yẹ kí ó tọrọ wọn kọjá pé kí lẹ fẹ́ ṣe fún wa.
Bẹ́ẹ̀ni, n ta fẹ́ ká ṣe náà.
Ọlọ́run ló pè yín síbi tẹ́ ẹ wà yẹn, ẹ dẹ̀ nígbàgbọ́ nú Ọlọ́run. Bọ̀tí tó ń bà wá lẹ́rù pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó bá ń bọ̀ ń sìn yìí, ṣe náà máa káwọn ọlọ́pàá sẹ́yìn. Ibi tó yẹ káwa ọmọlẹ́yìn kan máa wò ní ẹ pé kí ló máa ṣẹlẹ̀ báyìí, pé ẹni tí ó ń àtó súnmọ́ wọn, ọlọ́pàá ń tẹ̀lé adarí ẹ̀sìn, ìyàwó wọn, Ẹ̀sìn ń sọ fáwọn pé káwa fi ìgbàgbọ́ sínú Ọlọ́run, Ọlọ́run ló máa ṣá wa.
ọlọ́pàá ń tẹ̀lé adarí ẹ̀sìn, ìyàwó wọn, ọlọ́pàá ń tẹ̀lé wọn.
Ó gbọgbọ́n.
Àtàfà àti.
Ṣùgbọ́n ibi tá a bá dé, ara wa là ń ṣe o. Àṣà àwọn olóṣèlú tá a lọ ń bá o, àwọn adíje yẹn àṣẹ wọn o. Bá a bá bi gbogbo àwọn adíje mẹ́tẹ̀ẹ̀ta tó ń ṣíwájú yìí sìn, ká tẹ̀sán pé wà mẹ́fà tó ń ṣíwájú.
Àmọ́ mẹ́jẹ̀ẹ̀jọ, ọkọ̀ mẹ́fẹ̀ẹ̀fà tó ń ṣíwájú ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn lọmọ wọn ò sí ìlú yìí o. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn lé ní tó bá dá gbá lé ní báyìí, wọ́n lọ nìyẹn o.
Àtọmọ wọn ò sí ń bí o.
Wọ́n á lọ, àwa la wà ń bí.
Ọ̀pọ̀lọpọ̀ lẹ́sọ, ṣùgbọ́n kan àmọ́ àwọn kan tó jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà àtiṣẹ́ wọn o, àtìyàwó o, àtọmọ o, àtàwọn o,
ọ̀pọ̀lọpọ̀ àwọn kọ̀ọ̀kan wà bí ibi ni wọ́n wà, ibi ni àwọn kan wà tìbí iléeṣẹ́ ta ti ń sọ̀rọ̀ ìṣẹ́bẹ́ ni àmọ́ àwọn kan náà ni nínú àwọn adíje náà ni à ń rí wọn gbogbo gbà iléeṣẹ́ tí wọ́n lélẹ́yìí wọ́n dá síbí, àwọn ọmọ wọn wà ń lu yìí, àrí tí wọ́n bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá kónú mẹ́fà yẹn, àkó mẹ́rin tó yẹ pé àti ìyàwó àtọmọ wọn àti iléeṣẹ́ wọn, igi dá ẹyẹ fò òun ni. So bá a bá ṣe wá ṣe àsìkò tí àwọn ìránṣẹ́ Ọlọ́run lórí ọ̀fẹ́ láti bá wọn sọ tọ̀rọ̀ lélẹ́yìí, kọ́ńtẹ̀ má gbàgbé nǹkan kan pé àsìkò tí olóṣèlú bá ń díje báyìí lẹ́lẹ́ olóṣèlú pè jókòó bá sọ̀rọ̀ pé a fẹ́ nǹkan báyìí,
bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ pé wọ́n máa ṣẹ̀ṣẹ̀ báyìí náà, wọ́n gbọ̀nsẹ̀ ni.
Ìjọ tí wọ́n bá ti jáwé olúborí báyìí, àtẹni tó jáwé olúborí o, àtẹni tí ò jáwé, àtẹni tó fìdí rẹmi o, ẹ lè rí wọn pè mọ́, torí wọ́n ti wò pé kò sí ohun tẹ́ fẹ́ ṣe fáwọn mọ́. Ó tún di ọdún 4 míì.
Ọdún 4 míì bá tún súnmọ́ tòsí.
Irú àsìkò yìí gan tó yẹ pé alóore ọ̀fẹ́ ni, àdúgbò tí yóò bá níná, tí olóṣèlú bá dé bá tó wá kàǹpé, ẹ kọ́kọ́ sọ pé kó o tó máa sọ kọ́kọ́ lọ gbé transformer wá tanná fún wa ná, olóṣèlú á ṣe. But a ní rántí tó bá ti dé, tó fún wa lówó, tó fún wa ní rẹsì, ìbò tó dì lọ ní Èkìtì ló lọ, mo rí tán pín spaghetti sachet kọ̀ọ̀kan fáwọn èèyàn. Ìjọ mélòó náà fẹ́ fi jẹ yẹ? Ṣé èèyàn náà máa jẹ là? Ṣé èèyàn náà máa rán wọn lọ léèwé? Èkìtì la ti ń rí airport tí wọ́n ń commission, tí ó jẹ́ bí kò sí grass ńbẹ̀, kò sí plane ńbẹ̀. Kò ṣe pé a fi ń bù bàbá olóyè Fáyẹmí ṣe dáadáa, ṣùgbọ́n kò pọ̀ dandan kan ṣì kìíní ẹ̀kan tó lọ. Ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ tó ń bọ̀ dé, ṣùgbọ́n tó pé ẹ fẹ́ gbògbó ẹ̀ka tó lọ, iṣẹ́ tẹ̀ ẹ̀ tí ì parí ẹ̀ commission ẹ̀ bọ́nà tí ń ṣe irú ẹ̀, ṣé bàálù ó lè balẹ̀ síbẹ̀ yẹn?
Wọ́n ṣe ń ṣe káàkiri nìyẹn, Iṣẹ́ wọn ni.
Kò dáa. Nítorí pọ́n ń lọ.
Tó wà ní Òṣòdì náà, wọ́n ibi tó ṣe dé sáré ṣe.
òun náà ni Bàbá wa ń bọ̀ dé ńgbà tó ń lọ.
Wọ́n sáré ṣe gbúrògbúrò.
Ẹgbẹ́ yín lẹni tó ń bọ̀, orúkọ ẹgbẹ́ yín náà ni. Ìyẹn náà ò tí ì parí bí wọ́n ṣe láàbọ̀, wọ́n dẹ̀ ṣí, wọ́n ṣe continue jọ́ la fẹ́ ṣe ẹ̀dá. So àsìkò ní ká lè bá wọn sòótọ́ ọ̀rọ̀. Ẹ̀yin bàbá, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ pè wọ́n, ẹ ṣe láti sọ ohun tí ẹ fẹ́.
Ẹ máa sọ fún wọn pé ìlú yìí ò gbọdọ̀ fọ́. Kó dẹ̀ bá wà ní àdúrà yìí, ẹ fàdúrà ràn wọ́n lọ́wọ́, kọ́lọ́ ń jọ kó bá wọn yí wọn lọ. Kó ṣe pé ẹ kàn lọ́bẹ̀, ẹ kàn sọ tán, kẹ́kàn kó kàn mọ́ síbẹ̀. Gbogbo ọmọ ìjọ tàdé, gbogbo àwọn tó ń tẹ̀lé olóṣèlú tá à ń sọ yìí náà, ọ̀pọ̀lọpọ̀ wọn bí wọ́n lọ sí chọ́ọ̀chì, wọ́n lọ mọ́ṣáláṣí.
Wọ́n lọ mọ́ṣáláṣí.
Ibi méjì nìtàn wà nìyẹn.
Tó dà wọ́n bẹ̀rẹ̀ pé ọmọ tó bá ti wà ní ipò àdíje nínú àwọn bóyá Kìrìsìtẹ́nì àbí mùsùlùmí tó ti wà nínú àwọn tó ń díje, àbúrò tó bá wọlé tán sìn, àbọ̀sáyé ni, àbọ̀sọ́lá ni.
Ibi tá a bára wa dé nìyẹn. So wọ́n wá kọ́ wọn bá wọn sọ tọ̀rọ̀.
wọ́n rí i pé a ní ìmáàmù gan ọlọ́pàá, ìmáàmù mọ́ṣáláṣí kan, ọlọ́pàá tẹ̀lé lẹ́yìn.
Ẹ̀dì Ọlọ́run, ẹ̀dì Ọlọ́run ni.
Ẹ̀dì Ọlọ́run gbogbo wa.
Wọn láṣẹ èrè yẹn ń kọ́rọ̀ jọ tí òun tó máa lò Gbogbo ẹ̀dá pátápátá láṣẹ èrè.
Máa ná. Tó ìdúnkokò mọ́ni tí gbogbo wa ń sọ àti sọ, ẹlẹgbẹ́ olóṣèlú ń dúnkokò mọ́ra wọn, wọ́n ń lo ọmọọṣẹ́ wọn dúnkokò mọ́yàn, wọ́n ń lo irinṣẹ́ tí ìpínlẹ̀ dá sílẹ̀ láti fi dúnkokò mọ́ ẹlòmíràn. Àwọn ọ̀dọ́ wa ti ṣe tán báyìí, wọ́n ní pé bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ ń dúnkokò, bẹ́ẹ̀ ṣe ń fà lára ara yín, àwa náà dúnkokò mọ́ yín. Ṣùgbọ́n ọ̀dọ́ tó fẹ́ máa dúnkokò mọ́ adíje dupò níbi ìpolongo ìbò níbi gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà, hey,
Yóò le.
Ìmọ̀ràn wo ni ọ̀nà àbáyọ wà láti wọ́n fún wọn lẹ́yìn tá a bá fún wọn nímọ̀ràn tán?
Ìmọ̀ràn tí ọ̀nà àbáyọ Ìmọ̀ràn tí a fẹ́ gbà, tí máa gba àwọn ọ̀dọ́ gẹ́gẹ́ bí ọ̀dọ́, gẹ́gẹ́ bí ẹni tó ti rí ìrírí lẹ́nu ìrìn àjò tá a wà nínú ìrìn àjò òṣèlú yìí àti ọdún 24 tá a ti wà lẹ́nu àti oríṣiríṣi. Ẹ̀yin ọ̀dọ́, àwa lògo orílẹ̀-èdè. Ìwọ̀n ohun gbogbo níwọ̀ntúnwọ̀nsì ni. Bí ara ṣe ń kan yín ló ń kà wá náà. Bí ìlú ṣe ń le koko tó ń nà yín lẹ́gba ló ń na àwa náà. Ẹ jẹ́ á fi ọgbọ́n ṣe é, torí pé tá a bá fọgbọ́n ṣe é, ìdàkudà ló máa dà. Kó má bàa dàdàkudà, ẹ jẹ́ ká ṣe é. Ẹ gba káàdì ìdìbò yín, ẹ lọ dìbò fún ẹni tí ẹ fẹ́. Tẹ bá dẹ̀ máa kà fífẹ́ nìkan, ẹ̀yin kò sí èèyàn kan tí yóò dá o. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ń síwájú àbáwọn mẹ́fẹ̀ẹ̀fà yẹn, gbogbo wọn ni wọ́n dá o, gbogbo wọn ni wọ́n wúlò o. Ọlọ́run ló wá ń pàdé. Ẹni tí adé bá máa gorí ẹ̀ ló máa gorí ẹ̀, ẹni tí ò ní dórí ẹ̀. Ká ṣe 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 títí tí kinní kan ara ẹ̀ ò yá, kinní kan kò mọ̀ ṣe, kinní kan ó ti ta Nàìjíríà tán, kinní kan ló bá, kinní kan ló bá ti ló wà. Ìyẹn ò rọ́ o.
Kíní kan kò dá lé iṣẹ́ lẹ̀, ó ń kọjá wọlé Kò sínú ètò Ọlọ́run.
Kò sínú kò sínú ètò Ọlọ́run o. So ẹ jẹ́ ká ṣe ní ìwọ̀ntúnwọ̀nsì. Ọ̀nà àbáyọ tí mo ní mo dẹ̀ rí sí ni pé lélẹ́yìí ni pé gbogbo wa lọ́nà àbáyọ kàn sí ètò ààbò sí kí n tó ń bọ̀ yìí. A ti sọ ọ̀ràn ránṣẹ́ Ọlọ́run sí kán lọ sí church wọn, kán lọ fọn rere ẹ̀. Àwọn alásàlátù kan ṣe níjọ́ Jímọ̀, tó bá ti lọ kí júmọ̀ àti kan sọ fáwọn èèyàn pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ gbogbo wa. Tí wọ́n bá ṣe pẹ̀lẹ́, tèmi náà ṣe pẹ̀lẹ́, tẹ́ni kẹta náà ṣe pẹ̀lẹ́, kò ní sí wàhálà. Kí ìjọba náà dẹ̀ wá dìde, gbogbo àwọn ibi tí wàhálà ti ń ṣẹlẹ̀ yẹn, kí ìjọba lọ bẹ̀, kán máa make sure pé kán máa ṣe investigation pé kí ló fà á níbí, àwọn ẹgbẹ́ wo ló ń ṣe, àwọn ló ń fà á. So kán wọ́pọ̀ tó máa fi dá, tó máa fi wá igbó dẹ́kun lé wọn lọ́wọ́. Ètò ààbò òun ló ṣe pàtàkì jù. So kán máa nísìnyí ó yẹ kán máa collate security report nísìnyí, kí ló ṣẹlẹ̀ ní Jos, kí ló ṣẹlẹ̀ ní Borno, kán máa ṣe. So ìyẹn náà máa fi wò pé òkè ibi tá àdúgbò yìí o, ètò ààbò fẹ́ mẹ́hẹ̀ẹ́ ń bí o, ìlú èèyàn báyìí ni. Ibi tí peace bá ti wà, tibẹ̀ ó máa mọ níwọ̀nba. Ibi tí ó bá ti sí peace, tibẹ̀ ló máa pọ̀. So gbogbo wa ló kàn báyìí, torí pé tílùú yìí bá ṣe dáadáa tó rọ̀ wá lọ́rùn.
Ó rọ̀ wá lọ́rùn o, ló máa dá.
Èyí tá a ṣe nígbà June 12, ó sì wà ńlẹ̀.
Ó sì wà ńbẹ̀ o.
Ẹni sọ mọ́nù, ẹni sọ kọnù, ó sì wà lẹ́nu ẹ̀.
Apá yẹn sì wà ńbẹ̀, kò lè jiná mọ́ láéláé.
kọ́lọ́ ń jọ kó bá wa ṣe níbi tí a bá dé.
Àmín, àmín, àmín. Ọlọ́run kó gbà fún wa. Ẹni tí mò ń gbìyànjú láti rántí orúkọ ẹ̀ náà ni Hamzat Al-Mustapha. Òun ni Action Alliance presidential candidate.
Candidate.
Òun ló sọ yìí pé Nigeria did not need an unreliable leader. Nàìjíríà ò nílò ẹni tí ò ṣe fọkàn tán gẹ́gẹ́ bí adarí.
ṣáwọn reliable?
Ẹ ọ́n sọ náà ni ibi ìpàdé náà ti sọ.
Kí lẹ rí?
Lára àwọn nǹkan tí àwọn èèyàn náà sì sọ ìgbẹ́ tán gbé kalẹ̀, wọ́n ní pé inú ìwé náà, wọ́n ní pé ohun tó ń fà á tán sì fẹ́ kí àwọn tó fẹ́ wọlé kán mójútó, wọn kán mójútó incoherence in political, social and economic dimension, pé akátẹ̀ mú pé ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, ẹni tó máa wá tó máa mójútó gbogbo àwọn kùdìẹ̀kudiẹ yìí kó mú kúrò. Tí a bá mú ẹlẹ́yàmẹ̀yà kúrò nínú òṣèlú, Tá a mú ẹlẹ́yàmẹ̀yà nípa tẹ̀sìn ni, nípa tìlú ni, nípa tèdè ni, Nípa ti obìnrin obìnrin ní, ọkùnrin ni, tá a bá mú kúrò, á gòkè àgbà ní kíákíá.
Ó ti tán. ti èdè ni.
Ìyá ni tẹ́lẹ̀ máa fi sọ lórí ètò lénìí pé ẹ dákun tòró lọ gbogbo pátápátá, ẹ jẹ́ ká yára wa lọ́gbọ́n, ká yára wa nímọ̀ràn, ká yára wa lóye, ká gbìyànjú láti rí i pé ẹ̀mí ò láàrọ̀ o. Ẹ̀kan náà ni ojú àpá wọn ní kò lè jojú ara.
Ẹni tí ó ń jòkúta níjọ́ kínní àná, tí wọ́n bá yẹ pé wọ́n yìnbọn, tí ò bá kú tàbí tó bá fara pa, ibi tó ti fara pa á di pé chassis ẹ̀ ó ti wọ́. Kí ni chassis ara náà ni? Ẹ jẹ́ ká gbìyànjú ká sì rí pé a gba káàdì ìdìbò wa. Ti ń polongo sọ fún rere ń sìn pé ó ti ṣe, ó ti wà ní ìjọba àbílẹ̀ kọ̀ọ̀kan, kó ní kálukú tó ti forúkọ ẹ̀ sílẹ̀ kó lọ gbà á. Tí ò bá dé ẹ lójú, lọ sí orí ẹ̀rọ ayélujára tàbí kó lọ sí ìjọba ìbílẹ̀, orúkọ gbogbo àwọn tí ó forúkọ sílẹ̀ ní agbègbè náà ó wà ńbẹ̀. Ẹ sì lè wọ lórí ẹ̀rọ ayélujára yín kẹ́ wo orúkọ yín kó jáde ńbẹ̀. INEC ń gbìyànjú tiẹ̀, ó wá kù sọ́wọ́ wa. Ní ìta ń sọ yìí, ìbò oníkálukú ó ṣe kà o. Èmi ò sọ torí omi o.
Ah, ó ṣe Ìfún tó bá
ó ṣe kà torí wọ́n ti fi dá wa lójú gan ká fi ṣe lọ. Wọ́n ti fi dá wa lójú gbangba gbangba pé láti polling unit Tó ọ̀nà máa ti send ẹ̀, network wá gbé kò gbé, tó ti gbé, tó ti jù ní ọ̀dọ̀ wọn.
Òun ni. Ó ti tán.
Ó ti wọlé, kò sí bẹ́ẹ̀ ṣe.
Ó ti wà bẹ́ẹ̀ ni. Ìgbà tí network bá dé, á padà deliver.
tó bá dé Á débẹ̀. Kò ṣeé yí mọ́.
Kò ṣeé yí mọ́.
Polling unit, ó tún wá gbé lọ sí zone, á tún wá gbé lọ ward, á wá gbé lọ local government. Ṣùgbọ́n láti polling unit tó ti jù ń bẹ̀, bó ṣe ń lọ nìyẹn. Ó ti wọlé, kò sí pé àní-àní ń bẹ̀.
Ó ti tán. Ó ti tán.
Ní tèmi o, lórí ètò Ojúkojú, èmi dágbére pé títí ọjọ́ 8 àtúnfi eré àtayọ̀ pàdé lórí ètò Ojúkojú.
Tọ́ ẹ̀yin aráalé, ẹ̀ wọ́n náà wù ní ká jẹran pẹ́ fàǹfà ọ̀nà fún ni ò jẹ́ o. So a tún máa lọ láti máa tún lọ ṣe ìwádìí sí i, tá a tún padà wá báyìí lọ́jọ́ 8. Láyọ̀ la máa pàdé. Yọ̀mí Ọmọláyọ̀dé lórúkọ mi. Dàbọ̀.